Ìbá ti kẹ́rù mi dànù. Mo dúpẹ́ o Jésù pé mo ní ọ láti máa sábà. Mo yìn ẹ́ o Jésù pé mo ní ẹ láti máa fọ̀rọ̀ lọ.
Ọmọ aláṣẹ pápá ló ń jólóko tó ń mọ̀jàlá wá wílé. Òní gan ni ọjọ́ bí ọba lé àrùn oyè pàdé Cecilia. Ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́, òkú ọdún ọmọ ògbó ṣẹ́gi. Òkú ọdún ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ ajílété níbi agbẹ́yìnjẹ kàbí ẹni tó ń jẹ̀kọ́ yangan. Wọn òkú ọdún ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ ògbó ṣẹ́gi. Ilé abayín wọn l'Ógbómọ̀ṣọ́ kọ̀mẹ́lẹ́. Ògbómọ̀ṣọ́ kò lè bẹ́ẹ̀ ló tún ká gbéraga. Bàbá Abídèmí lọ́lá Ọlọ́run Olódùmarè mo lóòní kánjú kú. Ó kú ọdún màmá Grace tí kì í bínú. Màmá Ayọ̀mídé Àkànmọ́gbó kó àwọn wà nísàlá ìlẹ́gbọ̀rún ọdún láyé. Màmá Mary kó gbọ́mọ owó tí gbóńlé arọ́. Lórúkọ Jésù kó dàgbà kó dògbò. Ó ti wá wù kẹ́ ẹ pẹ́ láyé tó lọ́lá Ọlọ́run ọba ẹ̀ ní mọ sàré ọmọ ẹ̀ sì ní fìṣẹ́ lògbà. Màmá Dámilọ́lá okú oríire àṣèyí sàmọ́dún. Ó kú ọdún ọmọ làrí ọ̀kí. Ó ládé orí ọ̀kí òjọ tẹyẹkẹyẹ. Mo ní ẹni tó ń sọjọ́ òbí lé ní èyàn dáadáa ni ẹ bá mi kí. Ó ní sùúrù tí kì í bínú. Ó ní tó bá wò bí ẹni pé kò rí ẹ kò rí ẹ ó rí ẹ kò ní sọ̀rọ̀ ni. Àǹfààní ara ẹ̀ pọ̀ ó dá mi lójú kò fi sáwọn ni. Bó ṣe náwó lowó ọ̀hún pọ̀ sí ọlálẹ́ rẹ̀ ò ní tán. Oyè pàdé Cecilia tó bá wá ń gbóhùn mi. Ṣé báwọn ọmọ ni wọ́n kóra wọn jọ pọ̀ ni wọ́n pè mí ń bò ń kẹ́lẹ́. Wọ́n lọ́mọ aláṣẹ ó yá wá wa kí màmá wa onínúure. Wọ́n wá ní gbogbo ọjọ́ 16 oṣù keje gan-an lọ́jọ́ bí rẹ̀ ó yá ẹjẹ́ á lọ. Wọ́n lọ́mọ aláṣẹ màmá onínúure ni. Wọ́n ní boko kẹ́ pìnì boko kẹ́ ẹ̀kọ́ anikọ́mọ ó jẹ anikọ́kọ́ ó jẹ. Wọ́n lọ́mọ aláṣẹ lọ́jọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́. Á ọjọ́ ọ̀kẹ́rẹ́ febi sùn ló pọ̀. Wọ́n lọ́jọ́ tí ò ní sówó tó máa sọ pé ẹ̀yin ọmọ ẹ̀yin ni ẹ jẹ́ ẹ sáfèmí ilẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n lọ́mọ aláṣẹ ọjọ́ ìyá febi sùn ló pọ̀. Wọ́n ní ẹ bá mi kí ẹ bá mi kí màmá mi. Màmá abánidámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. Wọ́n ní òrìṣà bí ìyá òsì ó dá mi lójú ìyá alábàárò ọmọ ẹ bá ń kí gan-an ni. Iye tí gbani lọ́jọ́ ogun bá lé olùbánidámọ̀ràn tí ò pé méjì. Ó kú ọdún aya bàbá wa àyàn owó labí ọba ńlẹ̀ àrùn. Bàbá jẹ́jẹ́ ẹni jẹ́jẹ́ èèyàn jẹ́jẹ́. Ẹ bá délé ẹ bá ń kí òye. Màmá mi onínú rí ọlọ́kàn re. Ó níwà tútù tó pọ̀. Ọba ilé àròyé pàdé Cecilia. Wọ́n jí ó yé mi wọ́n l'Ógbómọ̀ṣọ́ nílé bàbá tó bí ẹ lọ́mọ. Wọ́n tún l'Ógbómọ̀ṣọ́ gan nílùú ìyá rẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ rògbómọ̀ṣọ́ Ọ̀yọ́ State ò jìnnà débi ká wá wọ mọ́tò níbẹ̀. Ó yẹ ẹjẹ́ rògbómọ̀ṣọ́ ajílété níbi agbẹ́ńjẹ kàkà tó mú kọ́ yẹn gan. Lọ kíkanjú ìlú Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ wálé. Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ṣé bó ń lásọ d'Ògbómọ̀ṣọ́ nílé bàbá yín. Cecilia okú ọdún ọmọ Ògbómọ̀ṣọ́ ọmọ Ògbóṣẹ́gi ọmọ Ògbómọjúgun. Cecilia okú ọdún ọmọ Ògbóṣù tí jiyàn. Ilé ọmọ Ògbólógbòlógbòmọ̀ṣọ́. Okú ọdún ọmọ adé orí ọ̀kín lé bàbá yín. Ilé abayín wọn ní dùndú fọ̀rọ̀ gbogbo sàpamọ́ra. Ilé abayín wọn l'Ógbómọ̀ṣọ́ òdélé wí. Ilé abayín wọn l'Ógbómọ̀ṣọ́ òdélé sọ. Ilé abayín ó wá délé tán rò fóògùn. Ṣé bóògùn lọ́jọ́jọ́ kan àpọ́njú orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ìlà òkú ọdún ọmọ apẹ̀bí mọ́nú ṣe bí ayó. Ilé abayín Ògbómọ̀ṣọ́ kò lè ọkọ̀lẹ̀ ó kọ̀ mẹ́lẹ́lẹ̀ abayín bẹ́ẹ̀ ó tún ka gbéraga. Ni wọ́n fi máa ń kọrin pé adénú ọkọ̀ asinmi. Ogun òjàjà kókó kó wọn l'Ógbómọ̀ṣọ́ rí adénú ọkọ̀ asinmi. Èmi wọn lọmọ ọlọ́fà kan ọ̀sọ́ ti sọ. Ọmọ ọlọ́fà kan ọ̀sọ́ ti sọ. Ọmọ ọlọ́fà kan àtakú gbọ̀nràngàndàn lójú ogun. Abala abayín lọ́fọ̀ kan ó so pààyàn mẹ́fà. Ó ní ìkeje ló ṣe yá tó dákú. Bàbá yín ní kó wọ́n má dákú mọ́. Ó ní kúrẹ́ lé kọ́lọ́ sọ fún wọn. Kó rọ́mọ jagunjagun lójú ogun. Ìyẹn l'Ógbómọ̀ṣọ́ ọmọ ajílété ìlú àgbẹ̀ǹjẹ kàkà tó mú kọ́ yẹn gan lé. Ilé abayín ṣe bí ògbóṣù ní ìdíyàn. Ó ní ògbó èrè á sì máa dọ̀lẹ̀lẹ̀. Èmi wọ́n lọ́mọ ògbólógbó àgbàdo tí yí padà tí dẹ̀kọ́ yẹn gan. Èmi bẹ́yìn lọ́mọ àfògbójà bí èṣù ọ̀dàrà. Ilé ọmọ ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ ọmọ arógun dádé. Lóòkú ọdún ọmọ kálárúgbó parúgbó ẹ̀ mọ́ mo lásòrò tó bá dọ̀la. Èmi bẹ́yìn lọ́mọ pítí ajá apajá fún wọn láwọ̀ jẹ. Òkì yẹn kú ọdún ọmọ arọ́ tí wẹ̀ bí òjò. Ilé abayín wa ní ògbó la ti jiyàn, ògbó la ti jẹ̀ka, ògbó la ti jẹ̀kọ́ yẹn gan. Lóòkú ọdún ará àbàrú ọmọ òjò lùjápé. Cecilia mo lóòkú ọdún ará àbàrú ṣe bí wọ́n lọ́mọ òjò lùgbèrin. Mo ní ìyá àbàrú kú wọn láwọn ọmọẹkún sùn. Bàbá àbàrú kú wọn ti láwọn ò mà wẹ́ gbà. Cecilia okú ọdún ọmọ arígángan pẹ̀lú ẹ̀jọ. Ìkòkò gbẹ̀gìrì ló Fọ́ létí ní gbàrúlé. Ṣé bó ń lẹ sunkúnsunkún náà lẹ ò dákẹ́ mọ́? Ilé bàbá yín asọ́tán lé bàbá yín bá dáwọ́ bora. Mo ní ọ̀tún ìbàrú ti mọ́fà péje. Mo ní òsì ìbàrú ti mọ́fà pẹ̀fà. Àárín ìbàrú ti mọ́fà pẹ̀ndínlógún. Ẹran tí ìbàrú bá ta lọ́fà tí ò bá kú, tó bá dogun ọdún wa wọ́wé lọ bí iṣu. Mo lé bàbá yín ẹ bá perin sí lá máa pè lókè apẹ̀rìn. Ibi abá pẹlẹ́dẹ̀ sí lá máa pè lókè ẹ̀dẹ̀. Ibi abá pàgbò sí lá máa pè lókè àgbò. Ibi àtẹ̀dó sí lá máa pè ní sẹ̀dó. Mo ń l'Ògbómọ̀ṣọ́ ajílété, ibi abá pọ̀rá sí lá máa pè lókè ọ̀rá. Igbó ló fi dúdú sorú, òjòlá ló fi gígùn ṣe rọ̀gbọ̀rọ̀gbọ̀. Bàbá tí yín ló jagun títí títí tó fa kóró sọ́jà ajagun. Ogun òjàjà kókó kó wọn l'Ógbómọ̀ṣọ́ ọmọ ajílété rí. Sílé àbáyé bá gbà mí Ọlọ́run gbọ́ mo lè kì ẹ́ dọ̀la ọ̀yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọkọ́ gbó jẹ́jẹ́ làdá gbó. Règún gbódù àwọn kì í kánjú kú. Lọ́lá Ọlọ́run Olódùmarè mo lóòní kánjú kú. Ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run kó ṣèyí tó pọ̀. Lọ́lá Ọlọ́run Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan. Àgbẹ̀ ewu ní tìrí àdàgbà ó mu nítòsí àgbórákòrò ń tìmí. Ìwọ ò ní tètè kú lọ́lá Ọlọ́run ọba kó ṣèyí tó pọ̀. Gbogbo ọmọ ni wọ́n ní kí n fèyí kí ẹ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní ìbejì yìí ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmíẹ́.